Bóyá ó wá, bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bóyá owó wá easy àti rí l'Amẹ́ríkà ní òye.
Kò easy o. Owó ò easy láti rí l'Amẹ́ríkà because ẹlòmíì ó ṣe 24 hours, ẹlòmíì ò ní sunlé, ẹlòmíì inú mọ́tò, ẹgbẹ́ tí ń wa mọ́tò, nínú mọ́tò ni ó sùn sí títí títí lè mọ́. Ẹlòmíì bá ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, yóò ṣe 24 hours, yóò ṣe extra, yóò ṣe overtime tí ò ní sunlé, tí ò ní rílé rẹ̀ for days. Iṣẹ́ ribiribi lè iṣẹ́ Amẹ́ríkà kò rọrùn àtọ́. Pé tí wọ́n á pọ̀ owó ìtàkì, ẹnìkan tí wọ́n á lọ́yàn lọ́wọ́ gbà, kó tún gbà lọ́wọ́ èèyàn, ṣe mọ̀ pé àdánù gbà ni. Tó béèyàn bá fẹ́ pòfò, tí ó fẹ́ pòfò nípa owó rẹ̀, ẹ súnmọ́ Kọ́láwọlé producer, kọ́fọ̀nà hàn yín. Ẹ má gba ìkúlé wọlé, ẹ gbójú ilé kí wọ́n fẹsẹ̀ yín tọ́bí tẹ́ ẹ má gbà, tẹ́ ẹ má yà sí. Ẹ má ṣe lọ́gbọ́n mọ̀mọ́ tán mọ̀gbọ́n tán, ẹ má ṣe o. Ẹ kó owó yín, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ owó pé kò yí sì kò rọrùn àtọ̀. Ẹ mú owó yín kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́ bí tẹ́ ẹ fẹ́ yà sí. Ẹ má jẹ́ nìkan kan tàn yín, wọ́n máa gbá. Wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Ibi tí mo ń lọ gan-an nù.
Nígbà wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìsìn, àpẹẹrẹ lọ́yọ̀ jẹ́ tọ́rẹ́ ní ọjà sí kòtò ọ̀kárà yòókù lọ́gbọ́n. Ẹni tí ọ̀bá tó wá gbọ́ ní ìsìn, ọwọ́ ara ẹ̀ ló kù sí.
Bàbá, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ẹ̀yin náà kì í ṣe Nàìjíríà lẹ́yìn náà ń gbé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé bíbá yìí náà lẹ́yìn náà ń gbé.
Nàìjíríà kémi náà ń gbé, Amẹ́ríkà lèmi gan ti wá, inú abúlé ládẹ̀wà yìí.
Mo fẹ́ kán rí gbogbo abúlé yẹn. Ẹ wo abúlé tá a wà o. Bàbá yìí wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ wo abúlé. Ẹ ti rí? Ṣé ẹ ti rí abúlé tá a wà? Abúlé yìí náà wà o. Abúlé yìí, kéèyàn tó lè fi odidi Chicago lẹ̀ kó tó lè wá sí abúlé yìí. Ẹ ti báyìí, abúlé yìí ni wọ́n wà. Bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So abúlé lèmi náà wà, wọ́n dẹ̀ tọ́pa Mr. Kọ́láwọlé wá ní mi ì ṣe ní gbùrùgbùrù. Wọ́n wọ bàálù wá láti Amẹ́ríkà ní láti wá rí wọn. A dẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹsẹ̀ mi lé náà. Wọ́n dẹ̀ fẹ́ kó kálukú náà kó máa ṣe báyìí, àìjẹ́ bẹ́ẹ̀ kó máa kọ́ kí wọ́n máa sọ owó sígbó. Tó o mọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yìn odi, ẹ jọ̀ọ́, ẹ gbọ̀nà tó tọ́ láti bá producer sọ̀rọ̀, kẹ́ bá Mr. Kọ́lá sọ̀rọ̀, ẹ lè já síbi tó dáa.
Bàbá, ẹ sọ fáwọn tó wà ní London náà, torí mo mọ̀ pé àwọn lè mọ̀ wò pàmò àwọn Amẹ́ríkà nìkan ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn tó wà nílùú òyìnbó
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora ní gbogbo yín, àti London àti Europe àti America àti Canada, ẹ gbọ́dọ̀ producer lọ, ẹ gbọ́dọ̀ Kọ́lá lọ, kọ́fọ̀nà ọ̀nà yìí, kọ́fẹsẹ̀ yín lé náà. Ẹ má gbẹ̀ǹkùlé, ẹ má da ní ọgbọ́n ọmọ ọgbọ́n tán ọmọ ọmọ tán, ẹ má da ní ẹni tí ọmọnà tí ń dá pàdé ń pàdé. Ẹ má dọ́gbọ́n, ẹ gba ọ̀nà tó yẹ kí wọ́n fẹsẹ̀ yín lé kẹ́ ẹ tó náwó fún anybody. Owó sọ̀rọ̀ orí, ẹ má dowó yín sígbó, kò jù báyẹn lọ.
Bàbá, ńgbà tí ẹlẹ́fẹ́ wá sọ́dọ̀ gbàtẹ́lẹ́fẹ́ wọ́n á sọ wípé kókó là ń lọ, bó lẹ́sìn kọ́kọ́ fi abúlé là ń lọ.
Ọmọ oko lèmi, so mo ti gbóko rí dáadáa, so kọ̀rọ̀ oko ọ̀jọ́ mi lójú. So wọ́n bá láyé oko là ń lọ, kò ní ìtumọ̀ sí mi. Àjọ wà ní oko ni mo ti gbóko, so ọ̀rọ̀ oko tí kò nínú.
Inú ẹ̀fọn la mọ̀ wá.
Ó ti mọ́ mi lára, àti gbé gbogbo ẹ̀ nígbà tá a wà kékeré. So béèyàn bá wá, kó múra gidigidi gan, nítorí ibi tẹ́ ti róòótọ́ ọ̀rọ̀ á yóò jẹ́ ibi tẹ́ rì wọnú igbó lọ. Ẹ di ṣòkòtò yín, ẹ bọ jíǹsì yín, bá a ṣe máa ṣe ní òtútù yẹn torí ẹ̀fọn kankan. So kẹ́ mọ́ kẹ́ tẹ̀lé wọn kí wọ́n fi hàn bí tẹ́ bá fẹ́ lọ. Jù báyẹn lọ, ọ̀rọ̀ pọ̀.
Ó kí gbogbo wa níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé, òun ni wọ́n ti sọ yẹn. Àbọ̀ ọ̀rọ̀ báyìí la máa sọ fọmọlúàbí. Bó bá dénú ẹ̀, ó yẹ kó lè dòdìdì. Torí ẹ̀, ẹni tó bá ní kẹ́ mú 1.4 million wá, mi ì mọ̀ ń pa ẹ́ o. Ẹni tó bá ní kẹ́ mú 1 million wá, kẹ́ mú 300,000, kẹ́ mú 500,000, kẹ́ mú 300,000 wá, kẹ́ mú dédé mú ₦200,000 wá, mi ò mọ̀ ń pa ẹ́ o, láìsí pé jẹ́ kí n mọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn á tó gbẹ̀yìn lọ, wọn á ní kán mọ̀dà Kọ́lá Aláwọ̀dé ló ń jàre. Tó bá nígbẹ̀yìn gbẹ̀yìn náà, ẹ̀sẹ̀ tó wá máa pè mí tán, àmọ́ sọ pé kí n lọ bá wọn gba owó àwọn lọ́wọ́ àwọn kan. Mi ò ní lè lọ bá yín gbà o, mi ò ní lè lọ bá yín gbà. Ìdí ìrètí mi fi fi nọ́mbà ẹnikẹ́ni oníṣègùn tàbí adáhunṣe kankan sórí ètò mi, torí àwọn nǹkan báyìí náà sì ni. Bàbá, bí mi ṣe fi nọ́mbà sórí ètò, kò lẹ̀ ṣe rí sí.
Ó ṣe pàtàkì kí wọ́n má fi nọ́mbà yẹn sórí ètò, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nípa àìmọ̀kan, nọ́mbà yẹn ó ti nítorí tí ń ṣe ó ṣàfẹ́ immediate solution. Pàjáwìrì pé tí ń ṣe òyìn kó tètè kó ń bẹ̀ kíákíá. Nọ́mbà ni wọ́n máa lọ pè. Nọ́mbà tẹ́ ẹ dẹ̀ ń pè yìí kì í ṣe nọ́mbà gidi. Ẹ kọ́kọ́ béèrè ẹni tí wọ́n gbé wá yìí, ṣé wọ́n máa ń pẹ̀.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó ní.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ àti diaspora, níbikíbi tí ẹ bá wà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Nínú àwọn ìkìlọ̀ tí mo máa ń sọ, ohun tún ni mo tún fẹ́ ṣàlàyé, mo sì fẹ́ kí gbogbo àwọn èèyàn gbọ́ débi wípé owó inú òtútù kì í ṣowó tó easy. Tí ọ̀hún yẹn bá dàbí Nàìjíríà, ìbá tiẹ̀ ṣì dáa díẹ̀, torí ooru a máa mú Nàìjíríà, òòrùn a máa mú. Ibòmíì tiẹ̀ wà nílùú òbò débi pé wọ́n lè má rí òòrùn láàrin oṣù 6. Òtútù ni, òtútù ni. Babaláwo wà máa gba owó wọn láti Nàìjíríà páwọn bá wọn ṣe tutù, àwọn bá wọn bọ fá, àwọn bá wọn bọ Ògún, àwọn bá bọ Èṣù, àwọn bá wọn gbé ìpèsè, tó sì jẹ́ wípé wọ́n ń gba 1.5 million lọ́wọ́ ẹlòmíì, wọ́n ń gba 1.4 million lọ́wọ́ ẹlòmíì, wọ́n ń gba 1 point, wọ́n ń gba 1 million lọ́wọ́ ẹlòmíì. Bàbá, ṣé bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ sẹ́yìn náà? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún gbogbo àwọn èèyàn kan gbọ́ yín.
Olóòtú, kò rí bẹ́ẹ̀ fẹ́mi o.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Torí wípé ojú àwo làwo fi gbọbẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí, kó gun bàálù wá sílùú Áfíríkà ní Nàìjíríà, kó dẹ̀ bá olóòtú sọ̀rọ̀, kí olóòtú fi ẹsẹ̀ rẹ̀ tọ́nà ibi tí ó bá yà sí. Àìjẹ́ bẹ́ẹ̀, owó ti bọ́ síbòmíì nìyẹn. Àdánù ńláńlá dẹ̀ ló máa jẹ́.
Àdánù ńláńlá ló máa jẹ́.
So wọ́n dẹ̀ ń rọ gbogbo àwọn tó wà nílùú ọba, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó ṣòro orí ń bẹ̀, àmọ́ bá a ṣe ń ṣe ń bẹ̀ nínú òtútù, nínú òrùn, 24 hours, ẹlòmíì ò ní sunlé rẹ̀ tí ó sá máa wà mọ́ báyìí pé mọ́tò ní wà ní ọmọ wa kí títí tí oṣù tó tilẹ̀ mọ́. Ẹ pé sẹ́ni 16 hours gbogbo ẹ̀ lọ́mọ máa ṣe, kò ní dáa ká lọ sanwó ìsígbó àti ẹ kúkú gun bàálù wálé, tàbí kẹ́ ẹ pé olóòtú yìí, Mr. Kọ́láwọlé, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kí wọ́n fi ẹsẹ̀ yín tọ́bi tẹ́ ẹ bá yà sí. Ẹ má jẹ́ kí owó yín ó sọnù mọ́. Gbogbo àwọn tó wà lórí, gbogbo àwọn tí wọ́n ń gbé wọn gan kọ́ ni olóòótọ́, but àwọn ọmọ olódodo nínú gbogbo wọn. So ẹ má gbẹ̀yìn kùlé lọ, kẹ́ ẹ bá lọ gbẹ̀yìn kùlé lọ, àdánù ló máa jẹ́. So ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá Kọ́láwọlé sọ̀rọ̀, wọ́n fẹsẹ̀ yín tọ́bi tẹ́ ẹ máa lọ.
Bàbá ẹ màmá, bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ kan. Ẹnìkan wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, obìnrin ni o. Wọ́n wá tàn wá lé pé kó wá gbafá. Obìnrin bẹ̀rẹ̀ ni wọ́n sì gba 2.4 million lọ́wọ́ ẹ̀. Bàbá, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó yẹ kó rí bẹ́ẹ̀?
Ifá ò lè kó wọn tó bá yẹn, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sóbìnrin, Ọlọ́run kan nìkan ló mọ̀. Ṣùgbọ́n ara tí máa ṣẹlẹ̀ náà ni wípé káwọn èèyàn máa máa tọ ìgbé, kí wọ́n máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ kó lóòtú máa gbọ́ kẹ́ ẹ tó kónú bàálù. Ẹ jẹ́ kó lóòtú ọgbọ́ kí wọ́n lè tọ́ yín sọ́nà. Ẹ má kó sínú bàálù tàbí kẹ́ ẹ gbẹ̀yìn kùlé pé ẹ fẹ́ ṣe gbogbo kíní wọ̀nyẹn. Àjẹ́bẹ̀ àdánù ló máa jẹ́. Kò dẹ̀ dá kówó owó tó téèyàn ṣe wàhálà lé títí títí lọ́sàn-án lóru kọ́ lọ bọ́ síbi tí ọ̀dà. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ gbogbo ẹ̀yin ará diaspora, ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ fi èdénú kẹ́ tó ná owó yín sí ọ̀dọ̀ ẹni adáhunṣe kankan àbí oníbabaláwo kankan tí wọ́n bá gbé wá. Ẹ pé olóòtú, ẹ pé producer, ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n fẹsẹ̀ yín lọ́nà. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ ní rí tẹ́ ń fẹ́ o.
Bàbá, bóyá ó wá, bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bóyá owó wá easy àti rí l'Amẹ́ríkà ní òye. Bàbá, bóyá ó wá, bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bóyá owó wá easy àti rí l'Amẹ́ríkà ní òye.
Kò easy o, owó ò easy láti rí l'Amẹ́ríkà because ẹlòmíì ó ṣe 24 hours, ẹlòmíì ò ní sunlé, ẹlòmíì inú mọ́tò, ẹgbẹ́ tí ń wa mọ́tò, nínú mọ́tò ni ó sùn sí títí títí lè mọ́. Ẹlòmíì bá ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, yóò ṣe 24 hours, yóò ṣe extra, yóò ṣe overtime tí ò ní sunlé, tí ò ní rílé rẹ̀ for days. Iṣẹ́ ribiribi lè iṣẹ́ Amẹ́ríkà kò rọrùn àtọ́. Pé tí wọ́n á pọ̀ owó ìtàn kí ẹnìkan tí wọ́n á lọ́yàn lọ́wọ́ gbà, kó tún gbà lọ́wọ́ èèyàn, ṣe mọ̀ pé àdánù gbà ni. So béèyàn bá fẹ́ pòfò, tí ó fẹ́ pòfò nípa owó rẹ̀, ẹ súnmọ́ Kọ́láwọlé producer, kọ́fọ́nà hàn yín. Ẹ má gba ìkúlé wọlé, ẹ gbójú ilé kí wọ́n fẹsẹ̀ yín tọ́bí tẹ́ ẹ máa gbà, tẹ́ ẹ máa yà sí. Ẹ má ṣe lọ́gbọ́n mọ̀mọ́ tán mọ̀gbọ́n tán, ẹ má ṣe o. Ẹ kó owó yín, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ owó pé kò yí sì kọ̀ rọrùn àtọ̀. Ẹ mú owó yín kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́ bí tẹ́ ẹ fẹ́ yà sí. Ẹ má jẹ́ nìkan kan tàn yín, wọ́n máa gbá, wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Bí tí mo lọ gan-an nù.
Nígbà wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìsìn, àpẹẹrẹ lọ́yọ̀ ọjọ́ tọrọ ẹni ọjà sí kòtò ọ̀kárà yòókù lọ́gbọ́n. Ẹni tí ọ̀bá tó wá gbọ́ ní ìsìn, ọwọ́ ara ẹ̀ ló kù sí.
Bàbá, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ẹ̀yin náà kì í ṣe Nàìjíríà lẹ́yìn náà ń gbé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé bíbá yìí náà lẹ́yìn náà ń gbé.
Nàìjíríà kémi náà ń gbé, Amẹ́ríkà lèmi gan ti wá, inú abúlé ládẹ̀wà yìí.
Mo fẹ́ kán rí gbogbo abúlé yẹn. Ẹ wo abúlé tá a wà o. Bàbá yìí wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ wo abúlé, ẹ ti rí.
Ṣé ẹ ti rábúlé ta wà? Abúlé yìí nà wá o. Abúlé yìí, kéèyàn tó lè fi odidi Chicago lẹ̀ kó tó lè wá sí abúlé yìí. Ẹ ti báyìí, abúlé yìí ni wọ́n wà. Bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So abúlé lèmi náà wà, wọ́n dẹ̀ tọ́pa Mr. Kọ́láwọlé wá ní mi ì ṣe ní gbùrùgbùrù. Wọ́n wọ bàálù wá láti Amẹ́ríkà ní láti wá rí wọn. A dẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹsẹ̀ mi lé náà. Wọ́n dẹ̀ fẹ́ kó kálukú náà kó máa ṣe báyìí, àìjẹ́ bẹ́ẹ̀ kọ́ máa kọ́ kí wọ́n máa sọ owó sígbó. Tó o mọ̀rọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yìn odi, ẹ jọ̀ọ́, ẹ gbọ̀nà tọ́tọ́ láti bá producer sọ̀rọ̀, kẹ́ bá Mr. Kọ́lá sọ̀rọ̀, ẹ lè já síbi tó dáa.
Bàbá, ẹ sọ fáwọn tó wà ní London náà, torí mo mọ̀ pé àwọn lè mọ̀ wò pàmò àwọn Amẹ́ríkà nìkan ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ sọ fún gbogbo àwọn èèyàn tó wà nílùú èyí.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora ní gbogbo yín, àti London àti Europe àti America àti Canada, ẹ gbọ́dọ̀ producer lọ, ẹ gbọ́dọ̀ Kọ́lá lọ, kọ́fọ̀nà ọ̀nà yìí kọ́fẹsẹ̀ yín lé náà. Ẹ má gbẹ̀ǹkùlé, ẹ má dá ní ọgbọ́n ọmọ ọgbọ́n tán ọmọ mọ́ tán, ẹ má dá ní ẹni tí ọmọnà tí ń dá pàdé ń pàdé, ẹ má dọ́gbọ́n, ẹ gba ọ̀nà tó yẹ kí wọ́n fẹsẹ̀ yín lé kẹ́ ẹ tó náwó fún anybody. Owó sọ̀rọ̀ orí, ẹ má dowó yín sígbó, kò jù báyẹn lọ.
Bàbá, ńgbà tí ẹlẹ́fẹ́ wá sọ́dọ̀ gbàtẹ́lẹ́fẹ́ wọ́n á sọ wípé kókó là ń lọ, bó lẹ́sìn kọ́kọ́ fi abúlé là ń lọ.
Ọmọ oko lèmi, so mo ti gbóko rí dáadáa, so kọ̀rọ̀ oko ọ̀jọ́ mi lójú. So wọ́n bá láyé oko là ń lọ, kò ní ìtumọ̀ sí mi. Àjọ wà ní oko ni mo ti gbóko, so ọ̀rọ̀ oko ò tí kù nínú.
Inú ẹ̀fọn la mọ̀ wá.
Ó ti mọ́ mi lára àti gbé gbogbo ẹ̀ nígbà tá a wà kékeré. So béèyàn bá wá kó múra gidigidi gan nítorí ibi tẹ́ ti róòótọ́ ọ̀rọ̀ á yóò jẹ́ ibi tẹ́ rìn wọnú igbó lọ. Ẹ di ṣòkòtò yín, ẹ bọ jíǹsì yín, bá a ṣe máa ṣe ní òtútù yẹn torí ẹ̀fọn kankan. So kẹ́ máa kẹ́ tẹ̀lé wọn kí wọ́n fi hàn bí tẹ́ bá fẹ́ lọ. Jù báyẹn lọ, ọ̀rọ̀ pọ̀.
Ó kí gbogbo wa níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé, ó ní wọ́n ti sọ yẹn. Àbọ̀ ọ̀rọ̀ báyìí la máa sọ fọmọlúàbí, bó bá dénú ẹ̀, ó yẹ kó lè dòdìdì. Torí ẹ̀, ẹni tó bá ní kẹ́ mú 1.4 million wá, mi ì mọ̀ ń pa ẹ́ o. Ẹni tó bá ní kẹ́ mú 1 million wá, kẹ́ mú 800,000, kẹ́ mú 500,000, kẹ́ mú 300,000 wá, kẹ́ mú dédé mú ₦200,000 wá, mi ò mọ̀ ń pa ẹ́ o, láìsí pé ẹ jẹ́ kí n mọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn á tó gbẹ̀yìn lọ, wọn á ní kán mọ̀jà Kọ́lá Aláwọdé ló ń jàre. Tó bá nígbẹ̀yìn gbẹ̀yìn náà, ẹ̀sẹ̀ tó wá máa pè mí tán, àmọ́ sọ pé kí lọ bá wọn gba owó àwọn lọ́wọ́ àwọn kan. Mi ò ní lè lọ bá yín gbà o, mi ò ní lè lọ bá yín gbà. Ìdí ìrètí mi fi nọ́mbà ẹnikẹ́ni oníṣègùn tàbí adáhunṣe kankan sórí ètò mi, torí àwọn nǹkan báyìí náà sì ni. Bàbá, bí mi ṣe fi nọ́mbà sórí ètò, bò lẹ́sẹ̀ rè sí.
Ó ṣe pàtàkì kí wọ́n má fi nọ́mbà yẹn sórí ètò, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nípa àìmọ̀kan, nọ́mbà yẹn ó ti nítorí tí ń ṣe ó ṣàfẹ́ immediate solution. Pàjáwìrì pé tí ń ṣe òyìn kó tètè kó ń bẹ̀ kíákíá. Nọ́mbà ni wọ́n máa lọ pè. Nọ́mbà tẹ́ ẹ dẹ̀ ń pè yìí kì í ṣe nọ́mbà gidi. Ẹ kọ́kọ́ béèrè ẹni tí wọ́n gbé wá yìí, ṣé wọ́n máa ń pẹ̀? Kọ́lá ní kẹ́ ẹ máa pè, producer ní kẹ́ ẹ pè. Má pe nọ́mbà orí screen, má pe nọ́mbà inú fídíò, pé Kọ́lá direct, kó o béèrè pé ẹni tẹ́ ẹ gbé wá, ẹ bá mi wádìí ẹ̀, ṣé tá a lè ṣe ṣọ́ọ̀bù tá a lè yà sí ní láàrin tá à ń fẹ́ ń bẹ̀, àbí ṣọ́ọ̀bù tí ó yẹ ká yà sí ká sún sẹ́yìn, kówó ọmọ wọgbó. Nígbà tó bá wọgbó tán, yóò jẹ́ ẹ̀dùn ọkàn fún Kọ́lá gan, yóò jẹ́ ẹ̀dùn ọkàn fún ẹ̀yin náà pẹ̀lú wàhálà tẹ́ ṣe lórí owó yín. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi èdè nú o.
Bàbá, ẹ̀ ń sọ̀rọ̀ kan ní àná, ọ̀rọ̀ ẹ̀ ṣe yìí ó pa mí lẹ́rìn díẹ̀. Ẹ ní ìlú èbó lílọ kì í ṣe ibi tó rọrùn.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ilẹ̀ rí débẹ̀. Ọdún kele ó rè tẹ́ ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà?
Àmọ́ ti pẹ́ nílùú yẹn o, mo rí wípé kò rọrùn. Bí mo dẹ̀ fi sọ pé kò rọrùn ni pé wàhálà pọ̀ ńbẹ̀ gan lọ́sàn-án lóru ni, àti inú òjò ni o, àti inú ẹ̀rọ, àti inú snow ni o, àti inú òòrùn ni o, wàhálà pọ̀ ńbẹ̀, kò sáàyè láti fún fàájì lọ títí. Èèyàn lèmi ó ṣiṣẹ́ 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 látàárọ̀, bí ṣe ń bọ́ ibi iṣẹ́ kan ní àwọn bọ́ ibi iṣẹ́ kejì, ṣe ń bọ́ ibi iṣẹ́ kejì ní àwọn bọ́ ibi iṣẹ́, kò ní súnlé, ọgbàlẹ̀ ò ní lè sùn bẹ̀, ọkọ ò ní ríyàwó, ìyàwó ò ní rọ́kọ, bọ́kọ bá ti lọ ibi iṣẹ́ láàárọ̀, ìyàwó ń lọ ibi iṣẹ́ lálẹ́, gbogbo ọkọ lura wọn ni. So ìlú yẹn ò yí sí àtọ̀, àti kó nǹkan jọ gan wàhálà ni. So àwọn èèyàn tó yẹ tó wà nílé náà, á tún máa tọ́jú wọn náà. So nígbà tí ẹnìkan bá gba bíi $1 tó pín 60 cents sí gbogbo ilé, gbogbo ló di gbogbo ò tí ì jọra wọn. So ẹni so yóò bó kò yí sí, kò rọrùn.
Ẹ ń sọ̀rọ̀ kan wípé ẹlòmíì ó wà lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ah, bíi ti bò?
Àwọn ọmọ wa míì gan, wọn fọwọ́ síbi ọwọ́ gbé ní ẹ̀yìn òdì.
Bí tí mo bá bọ́ fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni.
Wọn fọwọ́ síbi ọwọ́ gbé. Ẹlòmíì tó bá débẹ̀ yẹn, dípò kó fọwọ́ síbi ọwọ́ gbé, tí wọ́n máa lọ ṣe ìwà tí ìwà àìbìkítà, Ìwà tí wọ́n kọ́ wọn láti ilé wọn, ìwà olè, ìwà jìbìtì ẹlòmíín ṣe ń bẹ̀. But ìlú olófin nílùú yẹn, ẹni bá ti hùwà tí ọ̀dà, wọn ò mú ni, wọ́n dẹ̀ tì mọ́lé ni, ó tì mọ́lé, wọ́n ó ṣèdájọ́ fún bẹ́ẹ̀ ni. Wọ́n bá ti parí ìdájọ́ rẹ̀, wọ́n ti wó gbogbo ilé ayé ẹ̀ lulẹ̀ nìyẹn. Nígbà kí wọ́n ti wá sÉkòó tàbí kí wọ́n ti lọ bòmíì kó tó máa sáré káàkiri. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ sí ìlú òdìkejì yẹn, ẹ fi ọwọ́ yín síbi ọwọ́ gbé. Ẹni tí ò ní ìyá kì í dégbò ẹ̀yìn. Tó bá lè dégbò ẹ̀yìn, kò ní ẹni bá mọ́ o. So ẹni tí ó bá ṣe jẹ́jẹ́, ìka tó bá rẹ̀ tó bá gé ń bẹ̀ ni wọ́n á gé ni, ìka tó bá ṣẹ̀ ń bẹ̀ wọ́n á gé ni. Kò sí ààyè wípé ọmọ Aláàjì Òkè Odò ni, ọmọ Tinubu ni, ọmọ kìnní kan, ọmọ Aláàjì Sàlámì ni, kò sáàyè ẹ̀, kò sáàyè ẹ̀. Tó bá ti ṣẹ̀ báyìí, wọ́n mú ọ ni. So ẹgbẹ́ tẹ́ bá lọ bẹ̀, ẹ ṣe sùúrù. Ẹ tẹ́ wà lọ́hùn, ẹ ṣe sùúrù o. Kó kálukú fọwọ́ rẹ̀ síbi ọwọ́ gbé o. Kó mọ̀ wọn rẹ̀, kó sọ ọmọlúàbí ibi iṣẹ́ ní ẹni ìwé àníkọ́ sọ ọmọlúàbí ń bẹ̀. Ọ̀rọ̀ mi, ìmọ̀ràn mi ò jù sí.
Bàbá, ẹ bá rí tọrọ kọ́bọ̀ ní Nàìjíríà tó lè pẹnu àti lọ pò fẹ́ lọ jókòó sí Amẹ́ríkà?
In fact, bí wọ́n kẹfẹ́ mọ̀ ni wípé Áfíríkà dáa ju Amẹ́ríkà lọ. Àwọn èèyàn kẹ́ mọ̀ ni. Áfíríkà dáa. Téèyàn bá ní owó tẹ̀ tó bá wá bíbá yìí, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ máa sá fún safety ẹ ṣe, but ibi báyìí téèyàn bá mọ̀, kò síbi téèyàn gbé téèyàn bá mọ̀ wọn rẹ̀, kò síbi tí ò lè gbé. But téèyàn bá mọ̀ wọn rẹ̀, kò síbi tó gbà. Tọ́rọ̀ ṣe rí ní àdúgbò ẹ̀.
Bàbá, ẹlòmíì ní tóun bá lọ Amẹ́ríkà fún òun lè gbádùn. Ah, Ó ti fowó ṣe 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 ṣe, owó tó ná gan ó ti tó kọ́lé.
Wá.
Ṣé dandan ni kéèyàn lọ Amẹ́ríkà ni?
Dandan kọ́ ni kéèyàn lọ Amẹ́ríkà. Èyí ọ̀sọ̀ fọlọ́run kó fi ọ̀nà òun ọ̀hún. Torí pé gbogbo àwọn tó fẹ́ lọ sí Amẹ́ríkà náà ni ẹlẹ́dàá wọn rọ̀ mọ́ Amẹ́ríkà.
Irọ́ ni o.
Ẹlẹ́dàá ẹlòmíì ọ̀rọ̀ mọ́bẹ̀, ìyálẹ́ ẹlòmíì ọ̀jẹ̀ mọ́ débẹ̀. Yọ ìwé ìgbélú yọ wá fọ́dún 10 tí ò ní lójútu ìwé ìgbélú. Tó kéèyàn kọ́kọ́ bẹ orí ẹ̀ náà kó tó kónu bàálù kó tó lọ síbẹ̀, because tí ó bá bẹ orí ẹ̀, tó bá dọ̀hún, ó lè fọdún 5, ọdún 3 wá ọdún 6 wá ìwé ìgbélú, gbogbo ọ̀sán di bálabàla. But kéèyàn sá bẹ lọ́hùn kó tó kónu ọkọ̀ kó tó lọ. Tí ó bá ṣe é ṣe kó jókòó kọ́ ọ̀hún ọgbàdúrà, kò síbi tọ́lọ́hún ò ti lè, kò síbi tí ọ̀sọ́ lọ.
Ẹ tí ó bá níwèé ìgbélùú nǹkan tó bá lọ Amẹ́ríkà?
Tí ó bá rí ìwé ìgbélú, tí ó bá yóò máa sá kiri.
Tó bá wà ńbẹ̀.
Tí ó bá sí ìwé ìgbélú, yóò máa sá kiri. Àwọn iṣẹ́ tí ò dẹ̀ lè, tí ò lè mú owó wọlé ní ó máa ṣe. Àwọn iṣẹ́ tí ò lè mú owó wọlé ní ó máa ṣe. Ọkàn rẹ̀ náà dẹ̀ ní balẹ̀. Gbogbo tó dẹ̀ tún jẹ́ ẹ̀tọ́ rẹ̀ gan kò lè rí gbà. Tó gbogbo wàhálà tó so mọ́ ìwé ìgbélú pọ̀.
Wọ́n ní ní ìlú òyìnbó náà, wọ́n láwọn oníjàgídíjàgan wà bẹ́ẹ̀ dáadáa.
Àwọn oníjàgídíjàgan wà ńbẹ̀. Àwọn ọmọ wa náà kéékèèké tí wọ́n ń kó lọ́bẹ̀, tí wọ́n àwọn òbí ò ráàyè tọ́jú wọn, torí òbí ó ti lọ, ọkọ ó ti lọ ibiṣẹ́ látàárọ̀, ìyàwó náà ó ti lọ, ọmọ wà nílé. Ọmọ lè lọ join àwọn oníjàgídíjàgan, gbogbo ó tún dojúrú náà ni. Oníjàgídíjàgan wọ́n pọ̀ ńbẹ̀.
Wọ́n náà ń ta gbó ńbẹ̀ náà.
Wọ́n ń ta gbó ńbẹ̀.
Lamẹ́ríkà mọ̀ ni bàbá.
Wọ́n ń ta gbó ńbẹ̀ o. Wọ́n mu gbó ńbẹ̀.
Nàìjíríà lẹ́wọ̀n tí mo gbó.
Ìyá wọn mu gbó, wọ́n mu drug ńbẹ̀. Wọ́n mú ńbẹ̀ o, wọ́n mú. Kò síbi tí wọ́n ti mú ńbẹ̀. So ibi téèyàn bá já sí ni ẹgbẹ́kẹ́gbẹ́ wà ńbẹ̀ rẹpẹtẹ. So ibi ẹgbẹ́kẹ́gbẹ́ téèyàn bá kó, ẹlòmíì bá kó nú ẹgbẹ́ mi, ibi tó bá bá rẹ̀ ni. Ẹlòmíì bá dẹ̀ tún kó nú ẹgbẹ́ mi, ibi tó bá bá rẹ̀ ni. So kóńkálùkù mọ rántí ọmọ ẹni tí ìwọ ṣe, ṣọ́ra fún àwọn tó ń bá rìn, ibi tọ́rọ̀ dé dúró nìyẹn.
Bàbá, éèjì wo ló lè lọ Amẹ́ríkà? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò ti wọ bí 45 alóòn lọ, alóòn fẹ́ lọ́mọ ẹgbẹ́ bẹ́ẹ̀.
Kò sí èjì tí ó lè lọ sí Amẹ́ríkà, but tí tó ṣe pàtàkì ni pé tó bá ti débẹ̀, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìwà rẹ̀, kó fi ìwà ọmọlúàbí kún ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀. Tí ó bá fi ọ̀rọ̀ ọmọlúàbí kún ọ, tí ó dẹ̀ mọ̀nà, kó béèrè lọ́wọ́ àwọn tó mọ̀nà, ọmọ tẹ̀ báṣubàṣu, tó bá tẹ̀ báṣubàṣu, báṣubàṣu náà ní ọgbẹ́yìn ẹ̀.
Míì ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti lé lógójì ọdún, bàbá búlọ̀kù ẹ̀yọ kan sí Nàìjíríà. Kò lè lọ.
Kọ́ya wálé, irú èèyàn báyẹn kọ́ya wálé kí wọ́n wọ ẹrí ẹ̀ tàbí kí wọ́n bá tẹ odù fá tí ọtọ́ náà rẹ̀ ó fi là.
Ara gbogbo àròyé tiẹ̀ láyé alẹ́ nìkan tiẹ̀ pè mí, ó lóun ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti lé 35 years. Bọ́ wá ní bò wá ní gbogbo nǹkan, ó lóun sì ń sùn kiri náà ni.
Èèyàn máa sùn káàkiri.
Bàbá, ṣé dandan ni èèyàn máa fi lọ ni?
Dandan kọ́ ni èèyàn bá, Ọlọ́run ló mọ̀ bó ṣe ń ṣe ìrìn àjò ní kálukú. Ọ̀tẹ̀ tí èèyàn bá ní àdúrà tó dẹ̀ bẹ lọ́hùn, àdúrà rẹ̀ ó gbà ń bẹ̀.
Bàbá, ẹ ti gbọ́ japa rí? Japa.
Ó gbọ́ japa.
Kí lẹ rí sọ̀rọ̀ japa?
Àjàpá da tẹ́ni tó bá lè japa. Ẹni tó bá lè japa, tó bá dẹ̀ japa síbi tí.
Tí Ọlọ́run ti gbàdúrà rẹ̀, tó náà dẹ̀ fọwọ́ síbi ọwọ́ gbé, ọ̀rọ̀ rẹ̀ ọ̀la. Tó bá jápa tí ò tún fọwọ́ gbé ọwọ́ gbé, ibòmí lọ̀rọ̀ ó tún já sí.
Bàbá, gẹ́gẹ́ bí olùgbé orílẹ̀-èdè Amẹ́ríkà, kí ni sábà máa ń díjà lẹ̀ láàrin ọkọ àti ìyàwó l'Amẹ́ríkà tí wọ́n máa fi túká lọ́nà tó pọ̀?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní ìlú yẹn.
Bíi ti bò ó?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀. Èkínní náà, àwọn obìnrin tó bá ti mú kúrò níbí báyìí, tó bá ti débẹ̀ yẹn, ọwọ́ wípé ìlú yẹn ìlú obìnrin ni, òfin gbààyè gba àwọn obìnrin gan. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá, obìnrin tó bá lẹ́kọ̀ọ́ láti lé, tí wọ́n bá mú lọ síbẹ̀ yẹn, yóò lọ gún yẹn ni. Tó bá yẹ ti gún yẹn, ìwàkuwà ni wọ́n máa wò ńbẹ̀. So àwọn kárí ẹ̀ tó ń bẹ lọ́dọ̀ yẹ pé obìnrin ọkọ kan òkú kọ́bọ̀dù ni wọ́n, tó bá kó sáàrin wọn, àwọn náà ó tún tí kò lé ọkọ ẹ̀.
Bàbá, ọkọ òkun kọ́ńbọ̀ náà wà ní Amẹ́ríkà?
Wọ́n wà ń bẹ̀.
Ọmọ wà Nàìjíríà?
Wọ́n pọ̀ ní Amẹ́ríkà.
Ọkọ òkun.
Wọ́n wà nù chọ́ọ̀chì, wọ́n wà nù mosque, wọ́n wà ní everywhere. Kò síbi wọn ti pàdé wọn bẹ̀.
Ní Amẹ́ríkà náà?
Ah, yes.
Ọmọ wà nílẹ̀ Yorùbá wọn bí?
Yes, wọ́n gbọ́ràn.
Àyè bọ́ ṣe ń ṣe.
Wọ́n máa sá káàkiri náà ni. Kò ní wọn ní lójútu ẹ̀. Wọ́n kọ́kọ́ lẹ̀, wọ́n tún lọ kọ́kọ́. Single mother wá kún lọ́wọ́ pọ̀ lọ́jà burata.
Lamẹ́ríkà?
Bẹ́ẹ̀ ni, single mother ó kún ojú títì lọ́wọ́ rẹ̀ nira. Yes.
Ajẹ́ pé bàmọ́ ṣé àmọ́ kan tó pè single mother, dálé mosú nu o.
Bẹ́ẹ̀ ni, dálé mosú, dálé mosú pọ̀ rẹpẹtẹ.
Àmì burúkú sì ní dálé mosú nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, àmì burúkú.
Àmì burúkú náà ń pè ní dálé mosú, èyìnbó lọ́kàn pọ́nlé tó pè ní single mother.
Bẹ́ẹ̀ ni, àrùn burúkú ni dálé mosú.
Àmì burúkú náà ń pè ní. Ẹ wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wá yà mí lẹ́nu. Ẹni ìgbà mi àmọ́ wà tọmọ Yorùbá wo tó wá fẹ́ òyìnbó akátá lọ́hùn, tí wọ́n tún lọ kó gbogbo, wọ́n tún lọ jí gbogbo owó òyìnbó akátá kó.
Bẹ́ẹ̀ ni.
Bó ní ṣe ń ṣẹlẹ̀?
Àwọn èèyàn wa lọ́hùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìwà gbogbo wọn náà o, but àwọn kan wà tó yẹ pé ìwà wọn, wọn à ní ọmọlúàbí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Wọn à ní ọmọlúàbí. Tí wọ́n bá ká ṣe, wọ́n mú akátá, wọ́n ó ṣe báṣubàṣu. Akátá náà ní tiẹ̀ lọ, ìwà wọ̀ papọ̀, wọn à manage wọn ni. But ó yẹ káwa náà ní sùúrù wípé à manage wọn ni, káwa náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. But ọ̀pọ̀lọpọ̀ wa ó jẹ́ ọkùnrin láti Áfíríkà, especially Nàìjíríà, ìwà ọkọ lólórí aya yìí ó ti wà nínú blood wa. A ní sùúrù fáwọn akátá ètò. Àwọn akátá náà ni wọ́n dẹ̀ ti mọ̀ nípa wa. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọkùnrin wa ń lọ ṣe fáwọn akátá tí wọ́n jẹ́ tó máa jẹ́ ìbànújẹ́ fákátá. Ó dẹ̀ máa ń kó àwọn tí ń bọ̀ lẹ́yìn, ó máa ń kọ́ wọn, máa ń jẹ́ kójú wọn le sí àwọn akátá.
Ọdún tẹ̀yìn wọ orílẹ̀-èdè Amẹ́ríkà sí àsìkò yìí, bó ló ṣe rọrùn sí ẹ̀rọ sí?
Ọdún tèmi wọ ọbẹ̀ yẹn,
Yóò tún tọ́dún mélòó báyìí, bàbá?
Ah, èmi á ti tó bí 25 or 30 o.
Bó ló ṣe
Bàtà àwọ̀ ọbẹ̀ yẹn kò le tó báyìí, gbogbo nǹkan rọrùn. Ìgbà yẹn àwa máa ń ní host family ni, àwọn tí wọ́n gbà wá lélé, bí ẹnìkan lè jẹ́ host family tí wọ́n gbà yín bí student, torí bẹ́ẹ̀ lèmi ti kàwé. So host family yín ni wọ́n máa tọ́jú yín, ni wọ́n máa guide yín, ẹ dẹ̀ máa sọ gbóhùn tẹ ní fún host family. But kò sáàyè yẹn mọ́ báyìí, gbogbo ẹ ti yàtọ̀. Gọ́ọ̀mẹ̀ntì, òfin ti ń yípo, òfin ti ń yípo ní nǹkan ń le sí. Bí nǹkan ṣe ń le sí náà, àwọn èèyàn wa náà dẹ̀ ń dá oríṣiríṣi ọgbọ́n. Ọgbọ́n míì kò ṣe ọgbọ́n tó tọ́ dọ̀nà. Tó ń fa gbogbo wàhálà yẹn ni.
Bàbá, àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ díẹ̀ lára yín. Ó ṣeé ṣe ń gbà mí kẹ́lòmí kò pé Amẹ́ríkà wù mí lọ. Ní tèmi o, mo sì ń bọ́ lọ́wọ́ bá sọ, Amẹ́ríkà wu èmi náà lọ, ṣùgbọ́n èmi ò fẹ́ lọ láti lọ máa gbé bẹ́ẹ̀, máa lọ máa padà ń tèmi lóṣù 2, lóṣù 1 padà ní ọ̀sán bá tó ráàyè tó ń lọ, torí èmi láìkí Nàìjíríà díẹ̀, ìlú tó mú ooru Nàìjíríà, ó mú ooru, ó sì tutù. Bàbá, mo fẹ́ kẹ́ àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára yín. Wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bàbá yín tòwé Amẹ́ríkà, bàbá yín tó sọ́mọ́ dédé tòwé Amẹ́ríkà ni.
Àwọn kan wà tó lè tó, but ó pé oríṣiríṣi ọ̀nà. But téèyàn bá mọ ẹni tó mọ̀nà, igbó náà ni ọjà sí.
Torí àwọn agent ti gbá yẹn.
Àwọn kan wà tí wọ́n mọ ọ̀nà yẹn, àwọn agent kan dẹ̀ wà tí wọ́n mọ̀. Tó ṣe pàtàkì ni pé kéèyàn wá ọ̀nà gidi, kó dẹ̀ bẹ lọ́run sí, kó dẹ̀ mọ ibi tí ó gbé gbà, kó dẹ̀ wádìí ọ̀nà yẹn kó tó kó sínú ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ọ̀já títì.
Ní ọjà tí wọ́n fi ń gbá yẹn.
Wọ́n fi ń gbà yàn. Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé tẹ bá rí agent tó good, tó jẹ́ agent gidi, ṣe dààmú?
Èèyàn ò lè dá agent àfi tó bá ti ní àwọn tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ rí, téèyàn lè wádìí pé ń dà, ṣé o ti ṣiṣẹ́ rí, tí wọ́n lè wádìí pé ń dà, success story tó ti ní ìyọrísí rere lọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́. Téèyàn bá lè ní béèyàn bíi méjì mẹ́ta tó lè wádìí, tó lè mọ̀ pé ó ti gba ibẹ̀ yẹn kọjá, tó dẹ̀ já sí dáadáa, agent dáadáa ni.
Bàbá.
But àwọn èèyàn wọn lóòótọ́ ọ̀rọ̀ rárá mọ́.
Wọn lóòótọ́ ọ̀rọ̀ tààrà mọ́.
Ẹlòmíì ọ̀tá property ẹ̀ bàbá àgbọ̀n Amẹ́ríkà, kí lè rí sọ̀rọ̀?
Wẹ́ ẹ rí ambition tó ń kálukú yàtọ̀. Tí ẹnìkan ṣe, ẹnìkan lè ṣe ihò tẹ́nìkan wò tọrẹ mọ́, ẹlòmíì lè wọnú ihò yẹn kó rí ejò ńbẹ̀. Tó bá ti wu, kò sí tó bá wùyàn lèèyàn lè ṣe. Ṣùgbọ́n tí èèyàn bá ti wù ọmọlúàbí níbi kí tó bá lọ, àyè ó gbà ńbẹ̀. Tí èèyàn bá ti wù ọmọlúàbí ní anywhere tó bá lọ, kò bá lọ Canada, kò bá lọ London, kò bá lọ Europe, tí ó bá ti fọwọ́ síbi ọwọ́ gbé, tí ò follow òfin, òfin ó mú ni.
Òfin ó mú yàn.
Òfin ó mú ni, kò sí ọmọ alájọ òkè òdò bẹ́ẹ̀.
Kò sí yẹn mẹ́ bàbá.
Kò sí yẹn bẹ́ẹ̀.
Kò sí pé mo fẹ́ lọ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ nìkan.
No, à ń dọ̀bálẹ̀ ọmọ síjú adé ni, kò sáàyè rẹ̀.
Bàbá, nínú kan fún yẹn ní 50 million Nàìjíríà pé mo ṣiṣẹ́ Nàìjíríà àti wọ́n wá ní ọ̀yà mọ̀ ilẹ̀ Amẹ́ríkà, bàbá, tó bá ní kẹ́ mú kan wò lẹ́mu.
Ní tèmi o, torí jẹ́rìí ẹ ó mú ó yàtọ̀ sí ti bí ó mú. Ní tèmi ó mú ti Nàìjíríà o.
Kí ló dé?
Má lọ sí ṣọ́ọ̀bù sìmẹ́ǹtì ní ìwọ̀n ata sìmẹ́ǹtì. Àbí kí n lọ oko kòkó mi, kí n máa lọ tún oko kòkó mi ṣe.
Bàbá, 50 million àti Amẹ́ríkà mọ̀ ni.
Yá, máa lọ sóko kòkó mi, máa lọ tún oko kòkó mi ṣe.
Tó kò ṣòro ṣàjọ náà ni.
Owó ṣòro ṣàjọ o.
Bíi ti bó o.
Iṣẹ́ ni lọ́sàn-án lóru. Bó o tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ ńgbà wọn bá jánà rẹ̀, ọba ọtẹ ọbọ̀ síta lọ.
Ọmọ jáná.
Wọn ní kó sí pé à ń lọ jókòó, iná kẹ̀kú ni fúnra ẹ̀, iná òkú ni wọ́n ti jà nù.
Iná kan dédé kú láti ọ́fíìsì wa.
Kéde pé ẹnìkan ní ọ̀nà gbẹ́kọ̀ọ́ ní ọmọ gbé gbogbo òpó kan, iná kẹ̀kú ni.
Tí ọba wá sí náà ńkọ́?
Fúnra ẹ̀ lọ́mọ jáde lọ́mọ wá bó ṣe máa sanwó náà. Ó ṣe rí nìyẹn.
Bàbá, ọmọ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí iná kan dédé kú.
Tí ó bá sanwó náà, ibi tí ń sáré káàkiri tó yẹ kó sanwó náà lánàá, tí ó sì pe àwọn oníná pé òun ò ní lè san lánàá o. Sísà ń sáré káàkiri iṣẹ́ yìí náà ni. Ó lè jí lóru kí iná ti lọ.
Bàbá, ẹni tó bá rí $1,500 every month tó lè gba Amẹ́ríkà pẹ̀lú rọrùn?
Ó lè gbé bẹ̀.
Tó bá yọ gbogbo àwọn expenses.
Tó bá ní tó bá tí ó bá ṣe jù rẹ̀ lọ, ó lè gbé bẹ̀. Tí ó bá ṣe jù rẹ̀ Yá,
Tó bá rí 1,500 every month. Bàbá, yóò mọ̀ sanwó náà.
Yóò sanwó náà, yóò manage náà.
Yóò sanwó omi.
Ó lè ní roommate táwọn jọ máa pín san. Ó lè gbẹ nìkan sílé tí wọ́n jọ máa pín owó yẹn sí.
Kíní ká máa ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, ẹ má bínú. Gbogbo ẹ̀yin Amẹ́ríkà, gbogbo yín mo fẹ́ fi ṣe yẹ̀yẹ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń ṣe kinní kan. Tẹ́ ẹ bá ti pe Nàìjíríà báyìí, ẹjọ́ aláròfẹ́ kú ni. Kí ni máa ṣẹlẹ̀? Kí ni máa fà á?
Ọ̀pọ̀lọpọ̀ kò sáàyè ní bí Nàìjíríà tí èèyàn ọmọ báyàn gbé lẹ́gbẹ̀ẹ́ lé báyìí tẹ́ máa ráyè sọ̀rọ̀. Ẹni tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ lé yín kò sáàyè fún náà ti lọ bí iṣẹ́. So ààrẹ ni bá rojọ́ ńgbà míì, tá a bá pe orílẹ̀-èdè á rojọ́ rojọ́ gbogbo ọkàn wa sì máa wà bí báyìí.
Ẹ ìlú yẹn kankan bá rojọ́.
Àlè rẹ ni bá rojọ́, ọkàn wa dì máa wà bí all the time. So tá a bá ti pa ẹ̀yin ará orílẹ̀-èdè, á máa rojọ́ lọ. Á máa rojọ́ bí ẹni pa wà ní orílẹ̀-èdè yìí lọ ni. Ọjọ́ máa ń dùn mọ́ wa gan.
Torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń rojọ́. Bàbá, kò ṣe pé báyìí pé ẹ̀kàndínlé ẹ̀kàndínlé ẹ̀kàn bá bẹ́ǹsì síta ẹ̀ lọ́mọ báwọn ará lé kejì rojọ́.
Kò sáàyè.
Kò sí pé báyìí mo fẹ́ lọ kí lágbájá pé mo fẹ́ lọ kàn bá.
Ẹni tẹ́ fẹ́ lọ kí ẹ̀kọ́ pé ní kẹ́mi sọ̀pọ̀ wà nílé tí ò ti lọ bí iṣẹ́. Tó bá ti lọ bí iṣẹ́, sọ pé schedule òun ọ̀pápọ̀, ó tún di next week. Next week after next week, next week after next week, bó ṣe ṣe parí ni.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ló wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má bínú. Ó ń fowó ránṣẹ́ sílé ká máa bó ń kọ́lé. Débi wípé àbúrò rẹ̀ ọkọ. Ẹlòmíì wàá pè mí, alóhùn tí owó tóun ti sẹ́yìn sílé sílé 46 million. Wọn àbá kọ́ nǹkan kan. Inú òtútù.
Ìwà burúkú gbàdẹ̀ ni. Ìwà burúkú ni. Irú ìmọ̀ràn mi ni pé téèyàn bá láǹfààní àti wálé, kó máa wálé kó wá sí nǹkan ẹ̀. Tó yẹ pé búlọ̀kì kan ní ọmọ kọ́ máa kọ́ padà, kó tó padà wá kó tún máa búlọ̀kì kan tó padà. Tó bá dẹ̀ kówó ránṣẹ́, kó padà kó wá wo ohun tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pà ń fowó ránṣẹ́ ní wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa báyẹn náà. Wọ́n ti ṣe wọ́n báṣubàṣu báyẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé kò easy láti rówó bẹ́ẹ̀. Wàhálà bámbám ni.
Láti rówó l'Amẹ́ríkà.
Wàhálà.
Ibẹ̀ lẹlòmíín sọ pé òun lọ.
Àṣepajúdé. Wàá ríṣẹ́, wàá ṣe ní 16 hours ní.
Wákàtí 8, wákàtí 8 ọ̀nà 2.
24 hours. Ní àṣẹ 16 wákàtí mélòó ló kù tó fi sùn?
Àbájọ kí àwọn èèyàn máa ń pariwo arthritis bẹ́ẹ̀ bàbá. Àìsàn. Kí ni máa ń fà sí nǹkan dúdú ni máa ń fà ní àbí kí tó ní máa ń fà?
Gbogbo ẹ̀ kò sí kí èèfà náà, iṣẹ́ wàhálà bá ti òkè ìfowópamọ́ gbangba mi wọ́n á ti ṣiṣẹ́ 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 tó ti mi.
Gbogbo tí wọ́n dẹ̀ ń jẹ ń bẹ̀, gbogbo kẹ́míkà ni, kì í ṣe organic bíi ti Áfíríkà.
Ibi tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ gan-an nù, bàbá.
So kẹ́míkà ni tí wọ́n ń jẹ ń bẹ̀. Oògùn wọn fi ń dín gbogbo nǹkan èso wọn.
Bàbá, kò sí African food tí ò ní ní kẹ́míkà ni.
Kò sí. African food is the best.
Ní ẹ máa African food jẹ lọ́hùn?
A máa ń rí jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn African store náà wà ńbẹ̀.
Ọ̀wọ́n.
Ọ̀wọ́n, ọ̀wọ́n bí ojú.
Ó wọ́n bí ojú.
Ọ̀wọ́n bí ojú kan.
Alẹ́ nìkan pè mí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó níbi táwọn òyìnbó yẹn tó wá ya wèrè ní United Kingdom, ní Europe, ó ní wọn ní sí ẹlẹ́dẹ̀ yẹn jiná dáadáa, wọn ní wọ́n sì tún máa jẹ.
Ní táwọn èjẹ.
Láwọn òyìnbó yẹn.
Ìlú tiwọn làwọn wà, kó sí tí wọ́n jẹ.
Ọmọ Yorùbá wà tó máa bá jẹ́ ń bẹ̀.
Àwa ọmọ Yorùbá tó bá ti dára wọn tó náà bá mọ
Bàbá, ẹ má bá mi sọ fún gbogbo àwọn èèyàn pé kán mọ̀ túra lẹ̀, kí ọ̀pọ̀lọpọ̀ náà mọ̀ pé ìṣẹ̀ṣe wà.
Ẹ̀wẹ́ tí ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christian tó wọ ìlú Áfíríkà làwọn baba ńlá wa ti ń tọ́jú ara wọn. Gbogbo ẹ̀sìn Muslim àti ẹ̀sìn Christian, kò sí èyí tó tó ìṣẹ̀ṣe náà wọn rárá. Ìṣẹ̀ṣe ò ṣeé fi ṣeré. Kò sílé tẹ́ẹ̀tì rí ní gbogbo ilẹ̀ Áfíríkà tẹ́ẹ̀ ní bá eégún, ológun, olóòṣà nù wọn. Àfi tó bá ń parọ́ lókun. Kí wọ́n tó di Christian, olóòṣà wà nù wọn. Kí wọ́n tó di Muslim, olóòṣà wà nù wọn. Olóòṣà wà nídìílé wọn tàbí bàbá bàbá wọn. So àwọn kíní yìí ọ̀dẹ̀ ní fi ilé wọn lẹ̀, yóò máa dààmú ẹlòmíì torí tójú rí ọ̀tọ̀ sí tójú òrí. So ọ̀pọ̀lọpọ̀, ẹ má fi òṣìṣẹ́ ṣe ṣeré. Ẹ wálé, wá tọ́jú ara yín, ẹ wá make sure pé ẹ ṣe gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, wàhálà gbáà ni.
Bàbá, wọn ní wọ́n sọdún àwọn àjẹ́ mẹ́wàá.
Wọ́n ṣe.
Bó o lè ṣe ń ṣẹlẹ̀?
Wọ́n ṣe pé àwọn èèbó ti kó àṣà wa lọ ńgbà míì tá a fura. Wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ àṣà wa lọ. Wọ́n ń ṣe gbogbo, kò sọ́dún tí wọ́n ṣe ń bẹ̀ yẹn. Wọ́n ń ṣòòṣà, wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀.
Àwọn òyìnbó náà ń sòsà.
Wọ́n ń ṣòòṣà. Àwọn òyìnbó kan bẹ tí wọ́n ń dáfá gan ní New Orleans, tí wọ́n ń tẹfá.
New Orleans.
Yeah, tí wọ́n ń tẹfá l'Amẹ́ríkà tí wọ́n ń tẹfá.
Lamẹ́ríkà.
Àwọn bíi bàbá wa Dábíbọ́lá ní máa lọ kọ́ wọn ní fáńbẹ̀, wọ́n máa tẹfá. Yeah. So oríṣiríṣi wọn ló kún bẹ̀.
Tọ́jú òyìnbó.
Tó jẹ́ òyìnbó.
Tí ì ṣe Yorùbá wa.
Tí èsè Yorùbá. Yeah, àti láwọn Yorùbá náà tó ń ṣe bọ̀tẹ̀ ọ̀jọ̀ kan kankan ọ̀jọ̀ kan ní. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, olóòtú.
Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Bàbá, ìlú tẹ̀ ń gbé l'Amẹ́ríkà, ó pòwe kan lánàá. Ẹ wá bi mí léèrè pé kí ló túmọ̀ òwe? Mo ní erin ti kú sílùú àìlóbẹ̀. Kò sí wé bó l'Amẹ́ríkà, bó làwọn èèyàn ṣe, bó là ṣe live.
Ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan kan nípa ewé nítorí pé background wọn ò jọ mọ́, knowledge wọn ò dẹ̀ gbé. So ẹni tí ó bá mọ̀ nípa ewé kò ní tó jẹ́ pé ẹ̀sìn Muslim wọn fi tọ́ dàgbà, tí ó máa ń pe ewé kò ní mọ̀ pé nǹkan mìíràn tún wà. Bá jẹ́ pé ẹ̀sìn Muslim, ẹ̀sìn Christian wọn fi dá padà, Bíbélì náà ni wọ́n máa dì kí. Agbára wà ní Bíbélì náà o, ṣùgbọ́n ìṣẹ̀ṣe làgbà. Ọ̀jẹ̀ màá tún ní fáwọn aráàlú.
Wọ́n ń gbẹ́bọ l'Amẹ́ríkà, ń yọ ru ẹbọ kan létí ọmọ gbé lọ sàn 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 sàn.
Kò sáàyè à ń gbẹ́bọ o.
Láago kó ru.
Kò sáàyè rẹ̀ o. Ẹ wálé ní kẹ́ wá tọ́jú ara yín.
Wọ́n wá tọ́jú ara wọn. Torí ìdí èyí náà mo ṣe ṣàlàyé fún gbogbo wa pé ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe a máa yọni nínú ewu, a máa yọni nínú ewu lọ́nà tó pọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì inú ìṣẹ̀ṣe ni wọ́n bí sí. Ọwọ́ á garanti ara ẹ̀ pé òun ò ní sí ìṣẹ̀ṣe mọ́ torí pé ó ti travel tàbí pé ó ti gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀. Kò dẹ̀ sẹ́nì kankan tó gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa wá sọ́dọ̀ babaláwo dáadáa. Wọn á máa tẹ̀fá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo náà máa forú wá, àwọn náà wàá ṣe oògùn awọ́rò, àwọn náà máa ń ṣe gbogbo ẹ̀. Ó kí wá o níbi gbogbo tá a bá wà. Mo ti ṣàlàyé fún ọ, mọ́ dédé kó owó rẹ̀ dànù, mọ́ dédé kó owó rẹ̀ dànù. Ẹlòmíì yóò pè mí, nígbà tó bá tó pè mí tán, tí bá ti fún ní nọ́mbà, kò ní jẹ́ kí n gbọ́ nǹkan tí bá ń lọ mọ́, tí ó fi dédé lọ kówó dàálẹ̀. Nígbà tí nǹkan yẹn ò bá wá ṣiṣẹ́, yóò wá máa pe nọ́mbà mi. Ẹ dákun, mo bẹ̀ wá ní lórí ọ̀rọ̀ kámẹ́rà tí mo ṣe ń sọ. Ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ dákun, olórí ọ̀fẹ́ láti lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ kámẹ́rà wa, Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́. Mo kí wa o níbi gbogbo tá a bá wà, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.